Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Láti Kí La Rí Gbọ́ ni mo ti ń kàn sí yín o. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ṣé dáadáa ni mo bá yín lénìí? Ṣàlàáfíà lẹ wà? Ṣeṣẹ́ ń lọ? Ṣé gbogbo òwò yín ń lọ déédéé? Ẹ adẹ̀kún ọ̀wọ́ gbogbo epo yìí o, a kú gbogbo ti náírà tuntun yìí, gbogbo rògbòdìyàn yìí pọ̀ lọ́tùn lósì. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fara dà á. Wọ́n ní títa ríro là ń kọlà, tó bá jiná tán àdùnge. Ẹ̀yin tèmi, ẹ kúkú tí mo bá ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ. Tá a máa ń mú oríṣiríṣi ìròyìn wá fún yín lọ́tùn lósì. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ tiyín? Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ tiwa náà? Bí gbogbo ẹ̀ la máa ń gbé sí yín létí, tá a máa ń gbé yín débẹ̀, tá a máa ń gbé yín travayé. Ẹ fìkàlẹ̀ sí i, mò ń bọ̀ nà.
Instead, they begin throw shade online. They say, "Our father, yeah, they mention my nephew. They use my family, they talk to me." In the craze me. He say our family be like your own family where they disgrace themselves online, they fight, they throw, they use my own father and my, because why you no use your own nephew talk to me? I be your own brother. Why you know? Why you
Lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú iná la ṣì wà ó. Ọ̀rọ̀ yìí ti ń di yánpọnyánrin láàrin àwọn gbajúmọ̀ wa káàkiri báyìí. Gbogbo àwọn gbajúmọ̀ wa tó jólórin, àwọn tó jẹ́ eléré, oríṣiríṣi gbàgbós ló ṣà ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, pàápàá jùlọ ọ̀gbẹ́ni Ṣeun Kùtì tó jẹ́ gbajúgbajà olórin, tó dẹ̀ jẹ́ ọmọ gbajúgbajà olóògbé olórin Fẹlá Kútì. Òun àti olórin tó jẹ́ gbajúgbajà P-Square, tó jẹ́ ìkan lára àwọn ìbejì olórin gbajúgbajà wa nílẹ̀ wa ń bí báyìí, ni wọ́n ti jọ ń fara wọn túrútú bí okùn jẹnẹrétọ̀ báyìí lórí ẹ̀rọ ayélujára, lórí pé ibi báyìí mo dúró sí, ibi báyìí ni mo wà, ẹ̀yìn ta ni mo wà, ẹ̀yìn tí máa dìbò fún leléyìí. Lórí eléyìí ni yánpọnyánrin yìí ti ń ṣẹlẹ̀ báyìí, tí wọ́n ṣà ń fara wọn káàkiri bí ìgbà tó jẹ́ pé wọ́n jẹra wọn lówó ni. Ṣeun Kùtì ti jáde láti wá sọ wípé òun dúpẹ́ lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fún gbogbo nǹkan iṣẹ́ takuntakun tó ti ṣe ní ìlú Èkó nígbà tí wọ́n jẹ gómìnà. Eléyìí ni ó fa ọ̀rọ̀ oríṣiríṣi tí ẹnìkejì rẹ̀ tóun náà jẹ́ gbajúgbajà olórin yẹn, Peter Okoye, lòun náà wá jáde láti sọ pé àá, irú ọ̀rọ̀ wo ló sọ kalẹ̀ yìí? Gbogbo nǹkan tí bàbá tiẹ̀ tó jẹ́ Fẹlá Kútì tí ó ń ṣe nígbà ayé ẹ̀, ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yóò ti tako gbogbo nǹkan tí bàbá tiẹ̀ tó dúró fún. Àá, báwo ló ṣe máa sọ irú nǹkan báyìí? Àwọn tó jẹ́ pé àwọn ìjọba wa tó jẹ́ pé wọn ò fẹ́ràn wa ní wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Ọ̀rọ̀ yìí ṣáà di iṣu atayányan tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ àlùfàǹṣá oríṣiríṣi síra wọn. Bẹ́ẹ̀ náà ni Ṣeun náà sọ pé àá, ìwọ Peter tó jẹ́ pé o ò lè jáde láti wá máa bá èmi sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣé ìwọ tó jẹ́ pé ìwọ àti gbogbo àwọn ẹbí ẹ, oríṣiríṣi ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin ẹ lè yanjú ẹ̀ láàrin ara yín, àfi kẹ́ máa búra yín, kẹ́ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ síra yín? Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe nínú ilé yín tí lè fi jó, gbogbo ẹ̀ lẹ kó wá sórí ẹ̀rọ ayélujára tẹ́ fi wá yẹ̀yẹ́ ara yín. Ṣé irú wọn ló yẹ kó wá lanu ẹ gbàgà kó wá sọ fún mi pé bàbá mi ṣe kinní kan, bàbá mi ò ṣe kinní kan? Lẹ́yìn náà ni Peter náà tún sọ wípé àbúrò ẹ̀ gan tó jẹ́ Made Kuti, tó jẹ́ pé ìwà tiẹ̀ da, kí ló tó ṣe máa wo ìwà àbúrò ẹ̀ kó máa fi ṣe àwòkọ́ṣe, kó máa wo bí yẹn ṣe ń ṣe, kí wọn náà kó máa fi irú ẹ̀ ṣe?
Are you not proud of yourself? After not disgrace una own family online finish. Yab yab una self, throw una self anyhow because of money. Senior brother, twins, brothers, everybody insult una life, throw everything. They're not using my own family to talk to me. That Made is well behaved. Eh? Why did you two copy Made when you were disgracing yourself with your brother? Eh? Mugu. After you have played for Buhari in 2015.
Àwọn ẹlẹgbẹ́ wọn tó kù náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dá sí ọ̀rọ̀ yìí. Made Kuti tó jẹ́ àbúrò fún Ṣeun Kútì, òun náà jáde láti wá sọ pé ọ̀gbẹ́ni Peter o, mi ò mọ gbogbo nǹkan tí ẹjọ́ ń fà o, ṣùgbọ́n má lérò pé o lè fi mí kó máa fi bú ẹ̀gbọ́n mi o. Gbogbo wa ní ẹbí Kútì, gbogbo wa báyìí ọ̀kan la ṣera wa bí òṣùṣù ọwọ̀. Nítorí ìdí èyí, jọ̀ọ́ fi lè bẹ́ẹ̀, má fi orúkọ mi kó fi bú ẹ̀gbọ́n mi, ó kó máa fi sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹ̀gbọ́n mi àbí sí ìdílé wa lápapọ̀. Ọ̀gbẹ́ni Basketmouth tóun náà jẹ́ gbajúgbajà adẹ́rìn-pòṣónú, òun náà jáde láti wá sọ pé àá, kò sẹ́nì kankan tí ó lè sọ pé òun lòun dá ṣe gbogbo nǹkan nílé ayé, àbí gbogbo nǹkan tí òun ti kó jọ nílé ayé yìí fúnra ara òun lòun dá ṣe. Tí a bá fi ti àwọn bàbá wa ṣe, á jẹ́ pé a mọ nǹkan tá à ń ṣe nìyẹn. Mo lérò pé ó sọ̀rọ̀ yìí láti lè tako ọ̀rọ̀ tí Peter sọ wípé tí ò bá sí ti bàbá Ṣeun Kútì níbẹ̀, ta ló mọ Ṣeun Kútì? Gbogbo ọ̀rọ̀ yìí ṣà ń lọ lóníranran káàkiri táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Náà ni gbajúgbajà olórin Two-Face Idibia lòun náà tún jáde láti wá sọ pé ẹ̀yin èèyàn, Ẹ jẹ́ ká máa fara balẹ̀, ẹ má jẹ́ ká máa tira wa gbọ̀ngbọ̀n káàkiri lórí ọ̀rọ̀ olóṣèlú yìí dé. Oníkálukú ló ní àǹfààní láti sọ pé ẹni báyìí lòún mú. Gbogbo àwọn ìjọba àpapọ̀ tẹ́ ń darúkọ, tẹ́ ń pariwo, tẹ́ ń pariwo, tẹ́ ń lọgun wọ̀nyí gan, kò ń ṣàwọn nìkan ni wọ́n ń ṣèjọba yìí. Wọ́n ní ká fọwọ́ ọwọ́ báyìí lọ́wọ́ fi ń mọ́. Ẹ ṣe lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn tó wà ń bẹ̀ ń kọ́, gbogbo àwọn kánsẹ́lọ̀ ní agbègbè yín ń kọ́? Ẹ pè àwọn náà kẹ́ béèrè lọ́wọ́ wọn pé gbogbo owó tí wọ́n ń gbà lọ́wọ́ ìjọba àpapọ̀, kí ni wọ́n fi ń ṣe? Torí pé ilé báyìí la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Gbogbo àwọn ìjọba tó wà ní ìsàlẹ̀ ní local government káàkiri, ibẹ̀ lẹ ti máa bẹ̀rẹ̀ sí ní béèrè iṣẹ́ wo ló ń ṣe gan pàápàá pẹ̀lú gbogbo owó tí ìjọba àpapọ̀ ń fún wọn. Kò ń ṣe ìjọba àpapọ̀ nìkan lẹ máa máa fà ń pé wọn ò ṣe gbá, wọn ò ṣàwo fún yín. Pàápàá ó dẹ̀ sọ̀rọ̀ gan-an, ó sọ pé ká rọ, ó sọ pé òun fẹ́ rọ àwọn èèyàn ní pé tí wọ́n máa ń tọ́rọ̀ díẹ̀ bá ti ṣẹlẹ̀ tí àwọn tó jẹ́ gbajúmọ̀, pàápàá àwọn bóyá olórin àbí àwọn tó ń ṣeré tíátà ṣá, tó bá ti sọ̀rọ̀ pé ibì kan làwọn wà, ẹni báyìí làwọn dúró tì, àwọn èèyàn á ti jáde lóríṣiríṣi láti máa sọ pé kò yẹ kó dúró síbẹ̀ yẹn, kò yẹ kó dúró tẹni báyìí, kò yẹ kó jẹ́ ẹni báyìí ló máa máa tẹ̀lé nínú àwọn olóṣèlú yìí, pé kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ohun tó bá wù èèyàn gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ohun tó bá wù ú àbí ẹgbẹ́ tó bá wù ú àbí olóṣèlú tó bá wù ú ló lè dúró tì, pé kò ṣe gbogbo yẹn ló yẹ kó jẹ́ nǹkan tí àwọn èèyàn máa máa sọ.
Be àgbàlagbà, old person don grow finish. You still need person to come tell you who to vote for. Then you go come say you don make one brilliant statement. Dey attack celebrities left, right and center. You be fool? I need to tell you again? Come write speech, dey feel very, very intelligent. You say why person dey sit down for fence, why no dey? Sometimes I no dey wonder whether na nyash una dey use, some of una dey use reason. Get your PVC. Know who be your senator, know who be your House of Rep, know who be your councillor, local government chair. From all those places, no need to tell you. The way for person to come tell you them, man.
Ẹ̀yin tèmi, ṣe wá rí báyìí pé ọ̀rọ̀ yìí ó kan nílé báyìí, kódà ó kan àlejò gan gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Nǹkan tèmi ṣáà fẹ́ mú jáde nínú gbogbo làásìgbò, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀ yìí ni pé kí oníkálukú wa ká gbáradì fún ètò ìbò tó ń bọ̀ lọ́nà yìí, ká rí i dájú pé a jáde láti lọ dìbò, torí pé ọ̀rọ̀ yìí ó ti kan gbogbo wa báyìí lápapọ̀. So kí gbogbo wa ká jáde ká lọ dìbò. Ẹni tó bá jẹ́ ẹni báyìí ni wọ́n mú, ìwọ dìbò fún, kò ń sọ̀rọ̀ ẹnu lásán. Gẹ́gẹ́ bí olórin Tuface ṣe sọ pé ní gbàgede tadé yìí, kò ń sọ̀rọ̀ ẹnu lásán, kò ń ṣe kéèyàn kàn máa blow grammar, kéèyàn kàn máa sọ àwọn òyìnbó ńláńlá lásán, kéèyàn tún fi action, gẹ́gẹ́ bí àwọn òyìnbó ṣe ń sọ, kéèyàn tún fi kún lẹ́yìn pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí o, èmi náà máa gbégbèsè lórí ẹ̀ láti rí i pé mo lọ dìbò mi.
Putting a president there is not all we need to do. That's my point. We have so much work after. Vote for whoever you want to vote for. If you like sef, no vote. I'm not in this. You don't see me for anywhere before. Go and get your PVC. Yeah. You are a citizen, an adult. I can only share my opinion, and if it relates with you and you agree, I won't carry cane come your house. Ni? Say I won't carry cane come your house. Wetin concern me and you? Do what you want to do, but me, I'm telling those that are interested, because many of you are not interested. This is a clout chasing. This is what is cool right now. You understand? Being politically engaged is what is cool right now. Like during EndSARS, protesting was cool. You understand? This is the cage of cool. You know, everybody is trapped in the cage of cool. Maybe not me, sha. Not like.
Nigeria to his glory. We are supposed to be the leaders in Africa and everywhere in the world we should be respected. PDP has brought us shame and we will not continue to retain them in power.
Lórí ètò òṣèlú náà la ṣe wà báyìí. Oríṣiríṣi gbàgbós ló ń ṣẹlẹ̀ lágbo olóṣèlú báyìí. Èmi sì máa ń pè kí ló máa ń ṣẹlẹ̀ nítorí ó dàbí pé gbogbo àwọn olóṣèlú yìí ni bí àṣìwí bí àṣìsọ ṣá, ó máa ń ṣàǹfẹ́ wà náà ọ̀rọ̀ wọn bákan bákan. Alága ẹgbẹ́ ìdìbò PDP, Iyorchia Ayu, ni a rí nínú àwòrán kan láìpẹ́ yìí níbi tí wọ́n ti ń ṣe ìkéde ìdìbò wọn, ìpolongo ìdìbò wọn ní ìlú Kánò lọ́hùn-ún, tí wọ́n tún ṣe àṣìsọ kan. Wọ́n fẹ́ sọ pé APC has shamed us, gẹ́gẹ́ bó ṣe sọ ní èdè Gẹ̀ẹ́sì. Àwọn wá sọ pé PDP has shamed us. Ẹ kí wàá ní nǹkan tó ń ṣẹlẹ̀ gangan náà? Ṣé kò tiẹ̀ yé mi bí àwọn àṣìsọ yìí bó ṣe máa ń wáyé? Àwọn kan sọ pé ẹ torí pé àwọn olóṣèlú yìí òye ìkankan náà jọ ní gbogbo wọn. Báwọn kan ṣe ń sá kúrò ní APC tán sá wá PDP, bẹ́ẹ̀ làwọn kan náà ń sá kúrò PDP tán sá lọ sí APC, lọ́ṣà ń sá káàkiri, pé bóyá torí ìdí èyí ẹlòmíì á ti gbàgbé pé ah, òun tiẹ̀ ti kúrò ní ẹgbẹ́ tóun sọ, bóyá ẹgbẹ́ tuntun tóun wà lélẹ̀. Níbi tó bá tíà ti ń sọ ọ̀rọ̀ yìí, wọ́n á ti gbàgbé ara lọ ní oríṣiríṣi àṣìsọ yìí fi máa ń jáde. Ẹ a rí pé nígbà kan náà rí náà ni àwọn APC náà, látàrí Aṣíwájú Bọ́lá Ahmed, làwọn náà sọ pé àwọn náà fẹ́ ṣàdúrà fún ẹgbẹ́ tuntun wọn tó jẹ́ APC, táwọn náà tún sọ pé God bless PDP, kó tó wá padà wá kóra wọn ní ìjánu. Ẹ̀yin tèmi, kí lẹ rí sọ̀rọ̀ àwọn olóṣèlú wa tó jẹ́ pé ojoojúmọ́ ló fi ń fún wa ní sinimá bí àwọn oní tíátà? Gbogbo nǹkan tẹ́ bá rí lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n máa mọ̀ nínú comment section. Mò ń bọ̀ náà.
Nigeria to his glory. We are supposed to be the leaders in Africa and everywhere in the world we should be respected. PDP has brought us shame and we will not continue to retain them in power.
Ẹ̀ka alákòóso àwọn iléèwé gíga, ìyẹn NUC tí a mọ̀ sí National Universities Commission, wọ́n ti sọ báyìí o pé kí gbogbo àwọn iléèwé gíga pátápátá kí wọ́n ti ilẹ̀kùn wọn báyìí látàrí ọ̀rọ̀ òṣèlú tó ń bọ̀ lọ́nà. Gbogbo wa náà la mọ̀ bí gbogbo oríṣi rògbòdìyàn ṣe máa ń ṣẹlẹ̀ lásìkò olóṣèlú. Tó bá di pé a fẹ́ ṣe ìdìbò, oríṣiríṣi wàhálà ló máa ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Látàrí ìdí èyí ni àwọn ẹ̀ka NUC ti sọ pé kí gbogbo iléèwé ní ilẹ̀ Nàìjíríà wá bíbáyìí kán ti ilẹ̀kùn gbogbo iléèwé báyìí, kí àwọn ọmọ iléèwé kó kọjá sí abẹ́ àkàtà àwọn òbí wọn, àti pé láti lè fún wọn ní àǹfààní láti dìbò. Gbogbo wa náà la mọ̀ pé ọmọ tó bá ti wà ní iléèwé gíga, ó dájú pé ó ti kọjá ọmọ 18, ó dẹ̀ ti dángájá láti kópa nínú ètò ìdìbò. Wọ́n ti sọ báyìí pé láti ọjọ́ 22 oṣù yìí títí di ọjọ́ 14 oṣù tó ń bọ̀ ní gbogbo iléèwé gíga pátápátá, àti yunifásitì ni o, àti polytechnic ni o, àti oríṣiríṣi àwọn iléèwé gíga tó wà nílẹ̀ wa bíbáyìí ni wọ́n máa fi wà ní títì pa, pàápàá láti lè dáàbò bo gbogbo àwọn nǹkan ìní gbogbo àwọn iléèwé gíga yìí, kó má di pé wàhálà máa ṣẹlẹ̀, ìjà máa dé, wọ́n máa máa ba nǹkan ní ìjọba jẹ́. Ni wọ́n ṣe ní kóníkálukú àti ọ̀gáṣẹ́ àti akẹ́kọ̀ọ́ àti àwọn ọmọ iléèwé kí gbogbo wọn kọ́kọ́ rí sí ilé wọn. Ẹ̀yin tẹ́wọ́n, ẹ káàbọ̀ padà sí orí ètò Bó Ṣe Ń Lọ. Mo lérò pé ẹ̀ ń bá mi lọ bá ṣe mú lẹ́sẹẹsẹ. Àwọn ìjọba ti sọ báyìí o wípé àwọn yóò ka gbogbo àwọn ọmọ Nàìjíríà pátápátá, kódà títí dé Sambisa Forest báyìí, inú aginjù Sambisa. Wọ́n á pé àà, àwọn wo ló fẹ́ lọ nú aginjù Sambisa? Sambisa lọ́hùn lọ́hùn lẹ pé láì fi dà lálẹ́ gàràgà. Àà, alága fún ẹ̀ka NPC yẹn, National Population Census, tí wọ́n ń ṣe Nasiru Isa Kwara, àwọn ni wọ́n sọ eléyìí nínú ọ̀rọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan ní Àbújá, tí wọ́n sọ pé àwọn ti ń gbáradì báyìí láti ṣe ètò census yẹn, ètò tí wọ́n fi ń ka àwọn èèyàn. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé lóòrèkóòrè ni wọ́n máa ń ka àwọn èèyàn láti lè mọ iye àwọn èèyàn tó wà nínú ìlú, láti lè mọ gbogbo bí nǹkan ṣe ń lọ, àwọn mélòó ló wà nílùú bíbáyìí, àwọn mélòó ló wà nípìnlẹ̀ yìí. Wọ́n máa ń ṣe ètò yìí. Wọ́n dẹ̀ ti ń gbáradì láti ṣe ètò ìkànìyàn yìí ni ọ̀gá wọn ní NPC ìyẹn Nasiru Isa yìí ni wọ́n sọ pé à, gbogbo èèyàn, ẹ fọkàn balẹ̀ o, gbogbo àwọn èèyàn pátápátá ní ilẹ̀ Nàìjíríà láti ìpínlẹ̀ kan títí dé ìkejì ni àwọn máa kà, kódà gan àwọn máa wọnú aginjù Sambisa lọ láti lọ rí i pé gbogbo àwọn èèyàn pátá làwọn kà láì fi ẹnì kankan sílẹ̀. Ẹ dákun, àwọn wo ló wá fẹ́ rán lọ́nù Sambisa báyìí kọ́ lọ kà yẹn? Torí gbogbo wa náà la mọ̀ gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ tó ti jáde láti aginjù Sambisa yìí o. Ẹ̀yin bọ̀dá tẹ wá ń kà wá, ó dọwọ́ yín báyìí o. Ọlọ́ aṣọ yín lọ o, orí ìyá yín àti bàbá yín aṣọ yín lọ, aṣọ yín bọ̀ o, torí ṣùgbọ́n wọ́n ní ìdíṣẹ́ ẹni náà láti mọ̀ ní lọ́lẹ̀. Tó bá ti láwọn máa kà gbogbo wa títí dọ́dọ̀ àwọn Sambisa, Ọlọ́run á fún wọn ní okun àti agbára. Ẹ̀yin tèmi, kí lẹ rí lórí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lọ. Gbogbo èrò yín pátápátá. Ẹ tẹ́yin bá jẹ́ ara àwọn tí wọ́n ṣiṣẹ́ ní NPC yìí, tí wọ́n bá wá kọ̀wé fún yín pé à lágbájá, ọmọ lágbájá o, ìwọ ló kàn báyìí o, tó máa wá kọrí sí ọ̀nà Sambisa.
Mọ́tò tó jẹ́ mọ́tò, ẹ wo ètò ewé tó ti sísàlẹ̀, ó ròdù lè sísàlẹ̀.
Ẹ̀yin tèmi, ìjàmbá ọkọ̀ kan ló tún ṣẹlẹ̀ ní orí bíríìjì Kárà ní pópónà Èkó sí Ìbàdàn, tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ ni wọ́n ti ṣèṣe, tí èèyàn kan náà dẹ̀ kú ní orí ọ̀rọ̀ yìí. Wọ́n ní tírélà ńlá kan ni ó lọ kó tiẹ̀ bá àwọn mọ́tò tó fi di pé ìjàmbá ọkọ̀ yìí ṣẹlẹ̀, tó dẹ̀ jẹ́ pé ọkọ̀ Matrix kan náà jábọ́ láti orí bíríìjì yìí sílẹ̀ ńlẹ̀. Kọ́lọ́run má gbà wá báyìí, kọ́lọ́run ṣọ́ wa lọ́wọ́ gbogbo àwọn ìjàmbá ọkọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri yìí. Oríṣiríṣi ṣáà ló ń ṣẹlẹ̀ báyìí, kọ́lọ́run kó ṣàánú wa. Wọ́n ti gbé àwọn èèyàn lọ sí ilé ìwòsàn ní ara àwọn tó jẹ́ pé wọ́n ti ṣèṣe lórí ọ̀rọ̀ yìí. Kọ́lọ́run bá kó bá wa dóòlà ẹ̀mí wọn. Àwọn tí ó dẹ̀ jẹ́ pé wọ́n tara ìjàmbá ọkọ̀ yìí náà jọlọ́run nípè, kí Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
In Berger now, Kara Bridge. I'm currently at Berger and it is a multiple accident. It involved a lot of accidents.
Gègé. Ó ti fowó ṣe mí léṣe o. Ó ti fowó ṣe mí léṣe o.
Ẹ̀yin tèmi, rè tó bó ṣe ń lọ náà la ṣe wà. Hey, àwòrán kan la rí báyìí láìpẹ́ tó ti wá jẹ́ nǹkan ìyàlẹ́nu. Ah ah, ẹ̀yin ọmọ Nàìjíríà ṣá. Ẹ gbogbo ọ̀nà láti lè ṣe fàájì báyìí ilẹ̀ màmá wa ṣá. Àwòrán eléyìí tí nǹkan tó ti ṣẹlẹ̀ náà, àwòrán yóò tiẹ̀ yà mí lẹ́nu gan-an nítorí àwọn kan tí wọ́n ń ṣe ìnáwó la rí tó tiẹ̀ jẹ́ pé wọ́n tún lọ tẹ náírà títí wọn fúnra ara wọn tí wọ́n fẹ́ máa lórí pé ká ṣáà máa nára wa lówó yìí náà ni. Gbogbo wa náà la mọ̀ wípé ẹ̀ka CBN wọ́n ti sọ wípé gbogbo ẹnikẹ́ni tó bá ń mú owó Nàìjíríà wọn bí báyìí, ìyẹn náírà, tí wọ́n ń ṣe báṣubàṣu, bóyá ẹ̀ ń ná ní sáwọn èèyàn lójú agbo ni àbí ẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló lòdì sí òfin tó dẹ̀ jẹ́ pé ó lè mú èèyàn lọ sí ẹ̀wọ̀n. Mo lérò pé àti pẹ̀lú gbogbo wàhálà náírà tuntun tó ń ṣẹlẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn ò rówó ná nílùú yìí, òun ni àwọn ẹni yìí rò tó fi wò pé ìnáwó tá a fẹ́ ṣe yìí, gbogbo eléyìí táwọn ẹ̀ka CBN tó ń sọ yìí, gbogbo ọ̀rọ̀ náírà tuntun yìí, a lè jẹ́ kó dá wa dúró rárá, wọ́n gbọ́dọ̀ ná wa ní owó yìí, ìnáwó yìí a gbọ́dọ̀ pa owó wa padà nídìí ẹ̀ ni wọ́n fi wá rò ó ní méjì tí wọ́n fi wá lọ tẹ owó jáde. Eléyìí tí ẹ̀ pa mí lẹ́rìn, tẹ́yìn gan bá rí àwòrán yẹn, ẹ tiẹ̀ máa kọ́kọ́ rẹ́rìn-ín ná. Nǹkan tó ṣe wá, nǹkan tó wá ń ṣe ni pé gbogbo owó tí wọ́n lọ tẹ̀ jáde yẹn, ẹni tó ń ṣènáwó, gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ náwó yẹn, ẹ máa wá ṣe transfer owó tẹ́ fẹ́ ná, iye owó tẹ́ fẹ́ ná, bóyá 50,000 lẹ fẹ́ ná ni o, bóyá 100,000 ni o, ẹ ṣe transfer ẹ̀ sínú àkáǹtì onínáwó, á wá kó iye owó yẹn, iye owó tẹ́ ti transfer yẹn, á wá kó fún yín ní ìtọ́ ti lọ tẹ̀. Kò ń ṣe owó gidi o, owó tí wọ́n tó lọ tẹ̀, àgbélẹ̀rọ owó tí wọ́n tó lọ tẹ̀ tó fẹ́ fi ṣe tí wọ́n fẹ́ fi ṣe patí. Àwọn ẹni gan ló yẹ ká máa pè ní aláràkúàrà torí àrà ọ̀tọ̀ tún leléyìí. Ẹ̀ lẹ́yìn ìgbà tó bá ti wá transfer owó yẹn sí wọn, wọ́n á wá fún yín ní owó pépà yẹn tẹ́ máa máa ná fún onínáwó. Oríṣiríṣi àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lóríṣiríṣi nípa àwòrán yìí, pàápàá àwọn gbajúgbajà, àwọn gbajúmọ̀ wa náà sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn bíi Akin Àlàbí tó sọ pé irú nǹkan báyìí, ẹni tó ṣerú eléyìí ó fọgbọ́n sí i, ọgbọ́n làwọn ẹni yìí fi ṣerú nǹkan báyìí. Gbajúgbajà òṣèré tíátà Ìyábọ̀ Òjó, àwọn náà sọ sọ́rọ̀ tó wà ńlẹ̀, wọ́n ní àrà ọ̀tọ̀ tún leléyìí, àrà tuntun leléyìí, kódà àwọn gan nífẹ̀ẹ́ sí pàápàá. Ṣùgbọ́n báwọn kan ṣe gbà á tán gbà dáadáa, bẹ́ẹ̀ náà làwọn kan gbà bí ẹni gbàgbọ́ ọtí o. Àwọn míì sọ pé irú rádaràda, irú ìwà pálapàla wo leléyìí, ṣé dandan ni kẹ́ ẹ náwó ní patí ni? Àbí nǹkan míì wà ńbẹ̀ ṣán fi ṣe yín ni láti máa náwó ẹ̀yin ọmọ Nàìjíríà pẹ̀lú wàhálà.
Ó ti fowó ṣe mí léṣe. Ṣé lè náwó yẹn tán? Ó máa náwó yẹn tán. Ó máa náwó yẹn tán.
Lórí ọ̀rọ̀ àwọn ìlú mọ̀ọ́ká wa yìí, àwọn gbajúgbajà wa yìí náà ni a ṣì wà. Ẹ̀yin tèmi, bá ṣe mú lẹ́sẹsẹ náà nìyẹn.
Ọmọbìnrin tó jẹ́ ìlú mọ̀ọ́ká, òun náà bá wọn ṣe adẹ́rìn-pòṣónú, àwọn tó jọ ń ṣe eré adẹ́rìn-pòṣónú bíi skit making nǹkan kan, Adé Asel Adédàmọ́lá tí gbogbo wa mọ̀ sí Adé Asel, ní ìròyìn tó ti ń lọ lórí ẹ̀ báyìí lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ tó wà ńlẹ̀. Gbogbo wa náà la mọ̀ pé nígbà kan rí ni ọmọbìnrin yìí ni ó ti ní ìgbẹ́jọ́ nípa pé tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ṣe mọ̀dàrú, bíi kéèyàn fi ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ yìí kéèyàn fi gba owó lọ́wọ́ àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ti bá ẹjọ́ náà débì kan tẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n ti gbà á láàyè wípé kí ó sì máa lọlé tí wọ́n máa fi dá ẹjọ́ náà lọ, tí àwọn olóyìnbó ń pè ní bail. Wọ́n tún ti wá bẹ̀rẹ̀ ẹjọ́ padà lórí ọ̀rọ̀ yìí báyìí láti lè rí i pé ọ̀rọ̀ ẹjọ́ yìí ó já sí ibì kan. Ibi tó fẹ́ já sí báyìí la àti mọ̀, ṣùgbọ́n ẹjọ́ ṣì ń lọ lórí ẹ̀. Adájọ́ tuntun tí ó gba ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí adájọ́ tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ ti fẹ̀yìntì nídìí iṣẹ́ yìí, adájọ́ tuntun tí wọ́n ń ṣe ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ yìí, ìyẹn Justice Mojísọ́lá Dàda, wọ́n ti sọ wípé àwọn sì máa fi bẹ́ẹ̀lì yẹn sílẹ̀, ìyẹn ni pé kí ọmọbìnrin yìí ó sì ní àǹfààní láti máa ti ilé wá ṣe ìgbẹ́jọ́ náà. Gbogbo ibi tí ọ̀rọ̀ yìí bá já sí, mo lérò pé láìpẹ́ láì jìnnà àmàmọ̀, torí pé owó tí à ń sọ̀rọ̀ nípa yìí pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kún ọmọbìnrin Adé Asef yìí, owó náà lọ sí bíi mílíọ̀nù 7 sí 8 ní náírà wá ń bí báyìí. Gbogbo bí tí ẹjọ́ náà bá máa dé dúró, mo lérò pé láìpẹ́ láì jìnnà a máa mọ̀. Àwọn èèyàn sọ lóríṣiríṣi pé kí àwọn èèyàn kí wọ́n fọmọbìnrin yìí sílẹ̀, ọ̀rọ̀ yìí látijọ́ yìí tí wọ́n ti ń fà á tí wọ́n ti mọ ibi tí ó fẹ́ já sí. Gbogbo àwọn ìjọba wa ń kọ́ táwọn náà ń kówó wa jẹ, ṣé wọ́n rí nǹkan kan ṣe sí ni? Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ni. Ẹnìkan tiẹ̀ ti sọ pé ẹni tí ó ń ṣe ìgbẹ́jọ́ yìí, ìyẹn Justice Mojísọ́lá Dàda yìí, pé ẹnikẹ́ni tí irú adájọ́ yìí bá dájọ́ fún, ẹ̀wọ̀n ni o. Torí ìdí èyí, kí ọmọbìnrin Adé Asef yìí kó ló máa gbáradì fún aṣọ péńpé roko ọba. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí. Ẹ̀yin tèmi, ilé tí wàá ń tó lọ báyìí o. Wọ́n ní àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé. Mo lérò pé ẹ gbádùn ètò lénìí gẹ́gẹ́ bí èmi náà ṣe gbádùn ẹ̀. Ẹ má gbàgbé pé ẹ ṣì lè máa bá mi sọ̀rọ̀ lọ nínú comment section. Gbogbo nǹkan tẹ́ bá rí lórí gbogbo nǹkan tá a jọ sọ lénìí, ẹ lè jẹ́ kí n mọ èrò ọkàn tiyín, àbí ó ní ọ̀rọ̀ kan tẹ́ ẹ fẹ́ sọ ni, àbí gbogbo nǹkan tẹ́ bá ṣàlérò lórí gbogbo nǹkan tá a ti jọ sọ, ẹ jẹ́ kí n máa mọ̀ nínú comment section. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Ẹ má gbàgbé pé nílé iṣẹ́ wa ní Kí la rí gbọ́, a máa ṣe àkálẹ̀ ètò tó yanrantí tó múnádóko. Gbogbo oríṣiríṣi ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ayẹyẹ ọjọ́ ìbí ni, ìgbéyàwó ni, conference ni, oríṣiríṣi nǹkan tẹ́ bá fẹ́ ṣe tẹ́ nílò àkálẹ̀ tó múnádóko, ẹ kàn sí wa ní ilé iṣẹ́ wa. Bákan náà ni gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà, ẹ máa bọ̀ ní ilé iṣẹ́ wa ní Kí la rí gbọ́, ká bá yín ṣe ìpolówó ọjà tó múnádóko, ká bá yín gbé sí etí àwọn oníbàárà yín gbogbo oríṣiríṣi nǹkan tẹ́ bá ń tà àti gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. Ó ti wá tásìkò báyìí o, ká máa lọ. Ó dàbọ̀.